Sọ̀rọ̀ nípa jẹ̀díjẹ̀dí. Ẹlòmíì, jẹ̀dí ẹ̀ ó ti di akọ débi pé gbogbo orí ìdòdó báyìí ló máa ń rún, gbogbo abẹ́ ẹni ló ń rún. Ó jẹun o, kò jẹun o, inú ń rún ni. Ẹlòmíì kẹ̀lé báyìí, tó bá jẹun báyìí, á bì dànù ni. Jẹ̀dí náà ni akọ. Jẹ̀dí ò dáa, a máa fa kéèyàn máa ṣe slow motion. Ẹ mọ̀, ẹlòmíì báyìí, á kàn máa ṣe díẹ̀ díẹ̀ díẹ̀, àfi bí robot Jarvis lórí TikTok. Tí èèyàn bá ní jẹ̀dí tó dẹ̀ fẹ́ tán jẹ̀dí yìí, ẹ jẹ́ kí irú ẹni bẹ́ẹ̀ kó lọ wá ìtàkùn mádùmárò, kó wá bàrà, bàkà, ẹ̀pàkún, àlùbọ́sà eléwé àti kán díẹ̀. Ṣé nígbà àwọn kan tẹ́ wá wà yìí, ẹ kó gbogbo ẹ̀ papọ̀. Fún ẹni tó bá mu ọtí, ẹ lè kó gbogbo ẹ̀ kẹ́ dà sínú keg 2.5 litre, kẹ́ fi ọtí rẹ, kẹ́ gbélẹ̀ fún ọjọ́ 4 àbọ̀jọ́ 5. Tó bá ti tọrọ dáadáa, kẹ́ máa mú. Ẹ mú ìtàkùn mádùmárò yìí, ẹ mú 20%. Ẹ wá mú bàrà yìí, ẹ mú 10%, torí bàrà máa yà yín nígbẹ̀ẹ́. Fẹ́ni tó bá fẹ́ lo bàrà, ẹ má yẹ kí bàrà pọ̀ jù nínú àgbo yín. Ẹ wá mú bàtà yìí, ẹ mú another 20% síbẹ̀. Ẹ mú ẹ̀pàkùn yìí, another 15%. Ẹ mú àlùbọ́sà eléwé yìí, 20%. 20 plus 20 plus 20, that is 60 bẹ́ẹ̀ yẹn, plus 10, that is 70, plus 15, that is 85. 85 nìyẹn bẹ́ẹ̀ yẹn. Ẹ wá mú pọ́ùn yìí, ẹ fi another 5% sí, that is 90%. 90% ẹ ti wá dà sínú kínní. Percentage tí mo fi ṣí ẹ yìí á ti yé yín pé kò gbọdọ̀ pọ̀ jura wọn lọ, ìwọ̀ntúnwọ̀nsì ni. Sódà tó bá kó gba àwọn kínní pọ̀, ẹ wá wá omi. Fẹ́ni tí ò kì í mu ọtí, ẹ da omi sínú ẹ, ẹ rẹ. Ẹ bá fomi rẹ, ẹ dákun, ẹ lọ bá wá káfúrà tàbí ginger kẹ́ fi sí, torí káfúrà àti ginger, wọn máa serve as natural preservative so that àwọn egbògi yìí wọn ní bàjẹ́ láì tó ọjọ́. Àmọ́ tẹ́ bá rí káfúrà àti ginger, ẹni tó ní ulcer ò lè lo ginger. Ẹ wá gbé àgbo yìí, tẹ́ bá fomi rẹ, ẹ gbé sínú fridge. Tẹ́ bá ti gbé sínú fridge, a máa preserve ẹ. Fẹ́tọ́pẹ́ tó lè mutí ni, ẹ nídìí káfúrà, ẹ nídìí ginger, kódà ẹ nídìí kẹ́ gbé sínú fridge. Tó bá pé omi ní, ọjọ́ 5. Tó bá pé ọtí ní, ọjọ́ 3. Tẹ́ bá ti wá soak ẹ̀ bẹ́ẹ̀ yẹn, ẹ wá máa mu shot kọ̀ọ̀kan, which is 50 ml láàárọ̀, shot kan lọ́sàn-án, shot kan lálẹ́. 50 ml in the afternoon, in the night and in the morning fún ẹni tó bá fi omi rẹ́. But tó bá pẹ́ tó fi ọtí rẹ́ ni, 50 ml in the morning after food. Ẹ jọ̀ọ́, ẹ má mu ọtí sí inú òfìfo, torí pé ọtí sínú òfìfo a máa cause àrùn ulcer tí à ń pè ní ọgbẹ́ inú nílẹ̀ Yorùbá. Tẹ bá ti mú láàárọ̀, tẹ mú lálẹ́, ó ti tó, torí ọ̀sán ẹ lè mu ọtí níbi tẹ ti ń ṣiṣẹ́. Àjíǹde ara ó máa jẹ́ wa ó dàbọ̀. Kindly follow us on Facebook, TikTok, Instagram and YouTube at Asiwaju Elegbo